Ààrẹ Almoruf, àwọn ní eku ẹ̀dá tí wọ́n dá wàhálà sílẹ̀ láàrin àwọn lọ́balọ́ba, pàápàá jùlọ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀nìrìṣà. Lady K ló sọ bẹ́ẹ̀ nínú fọ́nrán yìí. Wọ́n ní àyàfi tí ààrẹ Almoruf tí wọ́n bá jáde síta kí wọ́n tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Yorùbá. Wọ́n ní àìjẹ́ bẹ́ẹ̀, Aláàfin Ọ̀yọ́, wọ́n máa kàbùkù wọn káàkiri. Wọ́n ní bí wọ́n dẹ̀ ṣe tàbùkù bàbá yìí, wọ́n ní kò dùn mọ́ wọn nínú. Ẹgbẹ́ kan tí Lady K sọ nínú fọ́nrán yìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi bo, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé, ẹ bó síàsíà.
Aláàfin lọ sóde, wọ́n yẹ̀yẹ́ Aláàfin ní ìpele kínní, ìpele kejì, ìpele kẹta. Wọ́n wá kan Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́, èmi Lady K àní tá a bá mú Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin ló kàn. Bẹ́ẹ̀ mi ṣe máa sọ tèmi nìyẹn. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, láti pàṣẹ iná ogun tẹ̀yìn ọmọ Ọ̀yọ́ Mèsì dá, ẹ dá iná ogun sílẹ̀ fún Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀wọ́ Adé, bàbá tí wọ́n dé tó yẹ kí bàbá bàbá kan fi ìfọ̀kànbalẹ̀, ìdùnnú àti ayọ̀ kí wọ́n fi jòkó sí orí àpèrè àwọn bàbá ńlá wọn, kí wọ́n sì máa gbégbé ayé àlàáfíà wọn nìṣó. Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ẹ pààrọ̀ àga yẹn, ẹ sọ di àga iná, ẹ dáná sí, ó wá ń jó. Iná wa ti jó kọjá bí tẹwọn báyìí sí, ó ti wá àfẹ́tì Aláàfin fúnra wọn. Aláàfin wá dẹni tó wá kàn lábùkù káàkiri. Ẹ má jẹ́ ntọ̀ yìí, ẹ lè ní Lady K ṣe ṣòfò Aláàfin, kò dùn mọ́ mi inú o. Ara ló ta mí, inú ló bí mi, nítorí èmi ò ṣe ọmọ àlè ilẹ̀ ìlú Ìbàdàn. Bó tilẹ̀ yẹ pa máa gba Ìbàdàn, ṣé mo pé mo sọ fún yín pa máa gba Ìbàdàn, Ìbàdàn máa di state, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọ̀yọ́ State la ṣì mọ̀ wá sí. Aláàfin wọ́n lọ sóde àkọ́kọ́, wọ́n kọ bàbá lábùkù, wọ́n lé wọn lórí àga. Bàbá lọ sí òde ẹlẹ́ẹ̀kejì, wọ́n tilẹ̀kùn mọ́ bàbá, wọ́n ní wọn ò ní jáde. Ta ló tó gbéná wojú ẹkùn? Kọ́ ló bá wa fi ọ̀run kẹ́ Lámídì, kọ́ ló bá wa fi ọ̀run kẹ́ Aláàfin àná. Bàbá tún wá lọ sí òde àwọn èèyàn jankan-jankan, wọ́n wá lọ to àga bàbá sáàárín èrò, ní ohun tó jẹ́ wípé tí wọ́n bá sọ̀rọ̀ first class, tó bá kọ kí wọ́n pe ìpàdé àpérò àwọn tó di ìlú mú, tó di orílẹ̀-èdè Nàìjíríà mú, tó bá ṣe pé Ọọ̀ni of Ifẹ̀ báyìí, Aláàfin gbọ́dọ̀ tẹ̀lé wọn ni. Tí wọ́n bá ṣe pé Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin gbọ́dọ̀ tẹ̀lé wọn ni. Ó wá lọ sí Aláàfin sáàárín èrò, wọ́n wá yẹ̀yẹ́ Aláàfin, ó wá dùn ẹ̀yẹ ọmọ Ọ̀yọ́. Ta ló kọ̀ sí ẹ̀ nígbà tẹ́ ń dáná ogun? Ẹ̀yin ò ràròjinlẹ̀ pé ibo ló máa jó dé inú ogun tẹ́ fẹ́ dà yìí? Ṣé kò ní àfẹ́ẹ̀tì àwọn ọ̀rẹ́ gan? Ṣó máa mọ lọ́dọ̀ ọ̀tá nìkan? Ó wá di ohun tí onílé àlejò àtọmọ Ọ̀yọ́ o, àti tí òṣọmọ Ọ̀yọ́ o, àti tó jẹ́ ọmọ Ọ̀fẹ́ o, àti tí òṣọmọ Ọ̀fẹ́, gbogbo wọn wá ń jáde, wọ́n wá ń sọ̀rọ̀ sí Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ èdè wá di ẹni tó wá di tó fi ọwọ́ yẹpẹrẹ mú. Ta ló bí ire kó bá Lámídì dánwó ẹ̀ wò? Ọmọ náà á jẹyún ẹ̀ níṣu. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tó dán wò gan wọ́n dọ́tọ́. Now, Ààrẹ Almoruf, tí ẹ bá fẹ́ kí gbogbo ogun kó tó, ohun tó wà lẹ́ẹ̀ kó tán, tí ẹ fẹ́ kó continue láti máa yẹ̀yẹ́ Aláàfin Ọ̀yọ́ mọ́, ẹ̀yin yìí náà lẹ́ẹ̀ lọ ṣàtúnṣe. Láì jẹ́ bẹ́ẹ̀, mi ní sọ pé bàbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwọn kan wà tó jẹ́ wípé ìdùnnú àtayọ̀ ló yẹ kí Aláàfin fi kó wọn mọ́ra, ṣùgbọ́n agbára tí gbogbo yín ti gbé wọn Aláàfin pé má gbà fún wọn o, bàbá wọn ló jẹ́ o, olórí ọba ló jẹ́ o, this ló jẹ́ o, that ló jẹ́ o, you are this, you are that. Agbára tí bàbá mi wá gbé agbádá yẹn wọ̀, tágbádá yẹn wá rúgá gbogbo, ọwọ́ sọ̀rọ̀ wọn di arúgá gbogbo, làwọn èèyàn wá wò pé ókè, ìwọ tó jẹ́ pé kì í ṣèwọ ló yẹ kó gbé ẹra ẹ̀ga, àwa ló yẹ ká gbé ẹ̀ga. Kì í ṣàwọn ọmọ lẹ́yìn ẹ̀ ló yẹ kó gbé ẹ̀ga, àwa ló yẹ ká jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé yes, this is what you want. Ẹ wo tẹ wá sọ bàbá ìdá Aláàfin wá dẹni tó wá ń fi ọwọ́ rogún láàrin ọ̀pọ̀lọpọ̀ èrò pé ah, èmi lọ́tọ̀ wà àga báyìí fún ojú yóò wá gbà mọ́. True true, ọmọ àlè ìlú Ọ̀yọ́ nínú ẹ̀ máa dùn sí nǹkan tó ṣẹlẹ̀ sí Aláàfin Ọ̀yọ́. That is why tẹ́mi ṣe máa ń fi ìkanra sọ̀rọ̀ ti tèmi, tó rọ́mọ ọkọ lèmi, mi ò ń ṣọmọ àlè.
Ọmọ àlè ló máa ní yes. Ó dá bọ́ ṣe ń gbà sí fún bàbá yẹn, ó dá bọ́ ṣe ń kọ bàbá yẹn lábùkù. Occasion kìíní, ìkejì, kẹta, ìkẹrin, occasion bíi márùn kọ́ lè máa kan Aláàfin Ọ̀yọ́ ní àbùkù nígbà tẹ́ ti fúnra ara yín gbé omi ọ̀tẹ̀ kaná. Ihun tó yẹ kẹ́ ṣe ẹ̀ ṣe, àwọn ọ̀nà tó yẹ kẹ́ tó ẹ̀ tọ́. Èwo nínú yín nígbà tí bàbá Aláàfin wà láyé ni wọ́n bí pọ̀rí máa pọ́pọ́ bàbá ńlá kú ẹ̀dá kó wá sọ fún Lámídì Adéyẹmí wípé bó ṣe máa ṣe lélẹ̀? Èwo nínú yín? Mi ò tún sọ ọmọ sọ general ọ̀rọ̀ lélẹ̀ yìí o. Ta ni wọ́n bí pọ̀rí máa pọ́pọ́ bàbá ńlá kú ẹ̀dá kó wá sọ wípé tó Adéyẹmí Lámídì o, ìwọ lọ lórí gbogbo ọba aládé o, ẹnu ẹ gbà ó sọ bẹ́ẹ̀? Ta ló bí ire kó dánwó ẹ̀wò nígbà tí bàbá wà láyé? Bàbá fún ara wọn ló máa ta láṣẹ pé ọmọ àlè ní o fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Bàbá fún ara wọn ló máa fún tòǹgé kọ́ máa sọ̀rọ̀ sórí afẹ́fẹ́, wá sọ̀rọ̀ ní kọ̀rọ̀ yàrá sínú ayé onítọ̀, ó dẹ̀ máa ṣẹ bẹ́ẹ̀. Nítorí pé kí ni gbogbo ìtàlàfin Ọ̀yọ́ kọ́ lọ́ bá wa fi ọ̀run kẹ́ bàbá tí wọ́n lò láyé, àlàáfíà ilẹ̀ Yorùbá ni bàbá yìí wá, ìrọ̀rùn ni bàbá yìí wá fún ilẹ̀ Yorùbá, ìdùnnú ni bàbá yìí wá láàrin lọ́balọ́ba. Àgbọ́ wípé Aláàfin Ọ̀yọ́ Lámídì Adéyẹmí, ọmọ kú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn tó àrùn gbọdọ̀ ṣe, àgbọ́ wípé wọ́n wá ìjà láàrin lọ́balọ́ba. But look at you, àgbọ́ wípé bàbá ìpín àwọn ọba sí méjì. Ó tí ìgbà tí bàbá wà láyé tí Àkànbí ń ṣe rádaràda, ìyẹn Olúwo tìlú Wò ó, bàbá fi ọgbọ́ngbọ́n tó àárín yẹn because ó fẹ́ gbá kílíṣì mọ́ Aláàfin Ọ̀yọ́ láti lè fi bá Ọọ̀ni of Ifẹ̀ jà. Ṣé bàbá òye ni? Bàbá fọgbọ́n ṣe ọgbọ́n bàbá tó fi ju gbogbo wọn lọ wípé bàbá ayé ni mo jẹ́ lọ́jọ́ orí, ní ọjọ́ orí, ṣùgbọ́n níbi tí ipò mo tún ní bàbá. Èèyàn kan ní bàbá mi wíìlì lẹ́fún ló fi ṣe àrólé ẹ̀ tí mo sì gbọ́dọ̀ bọ̀wọ̀ fún. Tí bá ti fẹ́ kí ẹ̀yìn bàbá mi kó bàjẹ́, ohun tí bàbá mi fi sílẹ̀ mi ò gbọ́dọ̀ bàjẹ́. Ẹni ní bàbá mi ti fi ṣolórí nígbà táwa ṣe kíni, táwa náà gbìyànjú pé kó lè dá, kó lè dá, tá a bá lọ. Ẹni tó di léwúrè tí ò jẹ́ kí lè bàjẹ́, tí wọ́n gbé gbogbo ẹ̀ lé lọ́wọ́, tó ti jẹ́ bàbá fún gbogbo wa. Bàbá yẹn fi ọgbọ́n ṣe, wọn ò jẹ́ kí Àkànbí Igbólabí, aka Ṣàngó Olúkòso, àyàrá náà eruku lálálá lẹ́nu ẹ, Olúwo ló ń jẹ́ bẹ́ẹ̀, ó lórúkọ tó pọ̀. Wọn ò jẹ́ kó lu àwọn láti fi ṣe kíni, láti fi bá Ọọ̀ni of Ifẹ̀ jà. But ẹ wọ ẹ̀yin create àyè yẹn sílẹ̀ fún Olúwo láti lo Ọọ̀ni of ẹ, láti lo Aláàfin Ọ̀yọ́ tèmi láti lè fi bá Ọọ̀ni of Ifẹ̀ jà. Ẹ create àyè yẹn sílẹ̀, ẹ fàyè lẹ̀ fún ìrìnàjò yẹn kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo bí Olúwo ṣe gbá kúbẹ́kúbẹ́kúbẹ́kúbẹ́. Bí Aláàfin Ọ̀yọ́ bá lọ sàbújá, yóò tẹ̀lé lọ, nítorí pé kí ló ṣàfẹ́ gbá kílẹ̀ṣì mọ́ káwọn lè jọ pawọ́pọ̀ láti gbógun tọ̀ ní of Ifẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ gbà fórí ẹni tẹ́lẹ̀dùmarè bá ti gbà fún kẹgbà fún. Ohun tẹ dá sílẹ̀, iná burúkú tẹ dá, òun ló sì ń jó. Ẹ wá ní kálàfin gbélé. Aláàfin ò lè gbélé o, bàbá tèmi ò lè dẹ́lẹ́hàá o. Ohun tẹ oníkálukú yé ti bàjẹ́ ni kó ní kálukú lọ tún ṣe. Èyí tó bá mọ̀ pé yes, èyí tóun ṣe tó kù díẹ̀ káàtó rè, kó lọ tún ṣe. Èyí tí ó bá sì rí gbogbo ohun tó ṣe wípé kò dáa, tó bá ti rẹ́ni pè ṣàkíyèsí pé ohun tó ṣe yìí ò dáa, kó gbà wípé kò dáa náà ni, kó lọ ṣàtúnṣe bẹ̀. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ lè balẹ̀ Yorùbá jẹ́. Èwo la láàfin wá dẹ́ni? Bẹ́ẹ̀ náà ni wọ́n lọ sí occasion kan náà, tẹ́ bá gbọ́ ṣe ń ti Aláàfin láàrin èrò, ṣé wọ́n tó bẹ́ẹ̀ kí wọ́n máa fi ara gbó Ọọ̀ni of Ifẹ̀ láàrin èrò? Wọ́n á clear road ni. Kò sí bí crowd yẹn ṣe lè pọ̀ tó, gap títí ní yẹn máa wà bẹ́ẹ̀. Ọwọ́ àti Aláàfin, mi ò tiẹ̀ tètè mọ̀ wípé Aláàfin ni. Ọ̀dọ̀ màmá alálùbáríkà tẹ̀ dárúkọ iná lèmi náà ti rí ni mo ti rí fídíò yẹn. Mo ní yé, ẹ gbà mí, Aláàfin mo máa ń wò, mo tún tún wò, mo tún wò, mo tún wò. Aláàfin wá wà láàrin èrò, bàbá wa ń ga òbá, ó ga òbá, wọ́n wá bọ́ ṣe fẹ́ jáde láàrin èrò, bàbá yẹn wá ṣe báyìí. Bàbá oníbàbá, bàbá oníbàbá, ṣé ohun tẹ̀yìn ọmọ Ọ̀yọ́ tí ẹ fẹ́ kí ojú Aláàfin máa rí, ṣé òun nìyí? Ṣé ẹ fẹ́ máa fi ẹni ẹlẹ́ni ṣe ẹ̀sìn ni lẹ́ṣẹ̀ pẹ́ni ẹlẹ́ni wálé kọ́ wá jọba wípé àwọn lọ́ba kàn? Fídíò yẹn báàdì, ọ̀dọ̀ yẹn sábọ̀dù ni mo ti rí fídíò yẹn.
Tí bàbá yẹn yọrí báyìí, tó yọrí báyìí láàrin èrò, èrò wá rá gbágbágbá, wọ́n wá dí bàbá yẹn mọ́ nínú hall. Kò sí pé clear road. And event tí wọ́n lọ, tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fàlàfin, Ọọ̀ni of Ifẹ̀ náà wà bẹ́ẹ̀. Wọ́n lọ clear road fún Ọọ̀ni of Ifẹ̀. Bàbá yẹn jáde tọ́nà ló wìtìwìtì. Ohun tó yẹ kó máa ṣe fàlàfin Ọ̀yọ́ nìyẹn. Bàbá mi Aláàfin Ọ̀yọ́, back to you, sir. Mo falálẹ̀ lẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀yìn. Ẹ̀yin náà ṣe jẹ́jẹ́, ẹ má jẹ́ kó tí abánidáwò ní bánidébẹ̀. Ẹ̀yin lẹ́ ń lọ sóde sí tí wọ́n kàn lábùkù. Kì í ṣe àwọn tí wọ́n sun yín sí, kì í ṣe àwọn tó mú yín kọlu ẹnìkan, kì í ṣe àwọn tó fi orúkọ yín fi bá Ọọ̀ni of Ifẹ̀ jà ni wọ́n kàn lábùkù lóde. Ẹ bọ́ tẹ fún wọn ní instruction pé kí pẹ́pẹ́ kó pamọ́ wọn lẹ́nu. Ẹ̀yin àtọ̀ní of Ifẹ̀ ò jà. Ẹ jẹ́ kí wọ́n rí ẹ̀yin àtọ̀ní of Ifẹ̀ nínú ìrẹ́pọ̀ tó múnádóko, kí wọ́n rí ìdúró ẹ̀yin méjèèjì báyìí, kó lè máa wo ẹjọ́ ẹ̀yin méjèèjì báyìí, kí àwọn ọmọ Yorùbá máa rí ayọ̀ àti ìdùnnú níbẹ̀, tí kì í ṣe wípé ẹ máa fi itọ́ dúdú sínú, ẹ máa tu funfun síta. Interview kan tẹ grant, it shows that wípé ẹ fi itọ́ dúdú sínú, ẹ tu funfun síta ni. Ẹ èmi àti Ọọ̀ni of Ifẹ̀ ọjà, ẹ ẹni bá fẹ́ wá kí mi, ẹ kíní kan kíní kan. Ṣebí ẹ lọ sọ́dọ̀ Sultan of Sokoto, ẹ lọ kì í. Ẹ lọ sọ́dọ̀ àwọn ọba tí wọn ò tí àwọn ọba kéékèèké tó kù, ẹ lọ kí wọn náà. Ìjẹ́dọ̀ Ifẹ̀, lọ kí Aláàfin Ọọ̀ni of Ifẹ̀, ẹ Aláàfin Ọ̀yọ́. Ẹ dé Ifẹ̀ dèní láti ìgbà tẹ́ ti gorí àpèrè, òun náà ni ò tí ì jẹ́ kẹ́ lọ gba idà ṣẹ́gun tó ní ẹ wá gbà. Kò sì síbẹ̀ ṣe máa ṣe ẹsẹ̀ yín méjèèjì ẹ máa fi tẹ̀lé Ifẹ̀, torí ẹ gbọ́dọ̀ gba idà ṣẹ́gun yẹn. Ogun ò kó wọn rí nílùú Ìbàdàn, kò kó wọn rí nílùú Ọ̀yọ́. Ogun ò gbọ́dọ̀ kó Ọ̀yọ́ nígbà títí yín. Fúlàní ti ya wọlé, òṣèmọ̀ bẹ́ẹ̀. Ẹ tètè lọ gba idà ṣẹ́gun nílé Ifẹ̀. Ẹ lọ gba idà ṣẹ́gun nílé bàbá yín. Ilé bàbá yín nílé Ifẹ̀. Àbẹ́ gbọ́ pé ilé bàbá yín lọ́yọ̀ọ́, ilé bàbá yín nífẹ̀ẹ́. Ẹ lọ gba idà ṣẹ́gun. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní kí n ṣe ilé bàbá yín, ẹ̀yin lẹ́mọ̀, ẹ̀yin tẹ́mọ̀ tọ̀, ẹ máa pàtọ̀ sí comment section. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tọ́rọ̀ mi bá ká lára, máa kọ́ bẹ̀yìn ni pé kẹ́ farabalẹ̀, kẹ́ ru àròjinlẹ̀. Kì í ṣe ẹ̀yin ni wọ́n yẹ̀yẹ́ kiri lóde, kì í ṣe èmi ni wọ́n yẹ̀yẹ́ kiri ní party. Aláàfin Ọ̀yọ́ ni wọ́n tàbùkù ẹ̀.